Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ó ga, ó ga, ó ga, ẹ kú ìdájí, ẹ kú àná, ẹ kú èní, ẹ kú títí láéláé. Ààbò Ọlọ́run á dájú lórí wa o. Ẹ ṣé, mo mú ìròyìn ayọ̀ wá fún yín lówurọ̀ yìí. Orin tó kọ́kọ́ wà lẹ́nu mi láàárọ̀ yìí ni pé ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o. Ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o, àdúpẹ́. Ìròyìn ayọ̀ ni o. Wọ́n ní kábíyèsí lánàá tó lọ bá Queen Naomi. Ó ní Queen Naomi, etí ẹ mélòó? Láti èní lọ, Ọlọ́run tí ń gbé ìgbésẹ̀ o, ìyanu tí ń ṣẹlẹ̀ o. Nítorí pé kọ́kàn ẹ lè túbọ̀ balẹ̀. Òun ti ṣe decision ńlá kan. Ní Naomi ní irú decision wo? Ó nígbà tí òun rò lọ, tóun rò sẹ́yìn, tóun rò títí pé kí lòun fẹ́ ṣe, kọ́lọ́run kó kọ́ òun mọ̀ ṣe. Pé bí òun ṣe wá decide pé láti wó gbogbo wó department àwọn olórí, òun fẹ́ wó palẹ̀. So tóun bá wó palẹ̀, ibi tó ojú wọn á já, wọ́n á mọ̀ pé lóòótọ́ gbogbo iṣẹ́ ibi tó ń ṣe pé ó ti ń fara hàn àwọn tí ká lára wọn. Àwọn náà ti mọ̀ pé yes, pé tóun bá ṣe gbogbo, tóun bá gbé ìgbésẹ̀ yìí, táwọn olórí yẹn wọ́n ò ní wá bí gbà. Pé gbogbo ìtàn ń ṣe, gbogbo akitiyan tó ń ṣe nípa pé kí wọ́n fẹ́ fún òun ní hypertension àbí kí wọ́n fẹ́ ṣe bíi pé bóyá òun ò ní ọgbọ́n kankan tóun lè ta sí gbogbo rádaràda tó ń ṣe ní ààfin. Ó ní wọ́n rò pé bóyá just like that, pé bí òun ṣe fẹ́ gbé ìgbésẹ̀ yìí pé kó máa lọ. Àti pé kí ọkàn Naomi lè balẹ̀, kí Naomi lè mọ̀ pé òun lè ṣe bẹ̀bẹ̀, k'Ọlọ́run lè ràn òun lọ́wọ́ láti ṣe bẹ̀bẹ̀. Ó ní kí wọ́n wó gbogbo ilé àwọn olórí ibi tó ń gbé pé kó wó palẹ̀ pátápátá. Nítorí ẹ ló ń ṣe ní kóun wá sọ fún ẹ kó fi ara ẹ lọ́kàn balẹ̀ pé ìwọ àti àwọn ọmọ ẹ, agbára Ọlọ́run kí ẹ lè fi ọkàn balẹ̀ pátápátá, kí ẹ fi wá gbé pẹ̀lú òun. Ó ní now, òun ò tí ì ní pé òun mọ̀ pé òun ṣe àṣìṣe. Ó lóun mọ̀ pé àṣìṣe, ṣùgbọ́n àṣìṣe ò lóògùn. Pé kó jọ́ ó, kó fi ara ẹ̀ lọ́kàn balẹ̀ o. Pé ìgbésẹ̀ tóun fẹ́ gbé nìyẹn o. Tóun ti decide, tóun ti ní lọ́kàn, tóun fẹ́ gbé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Pé kí Ọlọ́run kó rán òun lọ́wọ́. So òun ló fà á tí mo fi sọ pé, à, ìròyìn ayọ̀ ni fún Naomi. Àwọn kan tí ẹ ń sọ nínú comment pé, ìta rí gbọ́ nínú íńtánẹ́ẹ̀tì ni, pé tí kábíyèsí bá lè ṣe yẹn, pé ó máa dà gan kẹ̀. Pé tí kábíyèsí bá ṣe yẹn, pé tí if possible, tí Naomi bá tiẹ̀, tó bá ti bímọ lágbára Ọlọ́run, pé kó jẹ́ kó bímọ ẹ̀ tán kó tó wá sí ààfin, òun àti gbogbo àwọn ọmọ ẹ̀ kan kó wá sí ààfin. Pé ìyẹn ìbá máa dà. Pé tí kábíyèsí bá lè ṣe yẹn pé inú àwọn èèyàn á dùn ó, pé wọ́n á kí Queen Naomi kú oríire o. Àwọn kan tó sọ pé àsìkò tí kábíyèsí ṣẹ̀ fẹ́ gbé ìgbésẹ̀ lélẹ̀, pé Ọlọ́run á rán kábíyèsí lọ́wọ́ pẹ̀lú ìgbésẹ̀ tó fẹ́ gbé yẹn. Pé kí ló dé, pé eléyìí ti pọ̀ jù. Pé eléyìí ti pọ̀ jù o. Pé kí kábíyèsí kó tètè gbé ìgbésẹ̀ o. Kó má di pé Ọlọ́run ò ní jẹ́ kí ó sọ kó má rí bẹ́ẹ̀. Àwọn kan ní kí ni? Pé ṣé wọ́n sọ wípé àwọn ò ní gbọ́, àwọn ò ní gbà. Pé nǹkan tí Ọlọ́run fẹ́ dáwọ́ lé wọn báyìí, nígbà tí Ọlọ́run bá dáwọ́ lé wọn báyìí, pé gbogbo wọn pé wọn ò ní níbi ìgbà. Nísìnyí wọ́n ti ń sá kólóbá kólóbá. Bí mo sọ, okay, mi ì tí gbé iṣẹ́ yẹn jáde. Tẹ́yìn ò gbọ́, ẹ ṣé gbọ́ pé olórí Mariam, nígbà tí idà ancient sword tí ìyẹn ti ń jà ràìnràìn lágbàlá, wọ́n ní ṣe ni ó lọ sí ọ̀dọ̀ Ẹlẹ́gùṣì.
Tó lọ fẹjọ́ sun Elégùṣì pé kábíyèsí, ìgbà tó ti sọ fún bàbá Rọ́pò, tí bàbá Rọ́pò tó lé wọn bí ajá. Bí báwo lẹ ṣe máa sọ wípé kí òun wá bẹ kábíyèsí pé kó jọ, pé kó má gbé ìgbésẹ̀ tó sọ pé òun fẹ́ gbé, tó lóun fẹ́ wó ààfin, ilé ibi táwọn ń gbé. Pé kán ní kí kábíyèsí jọ, pé kó má bínú. Èyí tó ti ẹ̀ pa bàbá tí mi ti ẹ̀ rántí sọ fún wọn nígbà tó sọ̀rọ̀ yẹn méjèèjì. Pé wọ́n ní bàbá Rọ́pò gbá ẹ fọ́ etí wọn ní kọ̀ọ̀kan. Why, why? Pé ẹ fẹ́ bribe mi, èló ni mo fẹ́ gbà? Ṣé wọ́n sọ fún mi pé àgbàlagbà oníjẹkújẹ ni mí? Àbí ẹ gbọ́rú ẹ̀ lọ́wọ́ mi rí, ẹ ti rírú ẹ̀ lọ́wọ́ mi rí? Tẹ fi ní èló ni pé wọ́n ní iye kíye tẹ bá fẹ́ gbà pé àwọn á fún yín. Pé nǹkan tó fa ìfọ́tí yẹn. Mi ò sọ yẹn tẹ́lẹ̀, mo gbàgbé láti sọ. Wọ́n ní bàbá yẹn fọ́ etí wọn. Pé tìjú ni wọ́n fi lọ ilé tí bàbá yẹn bá wọn wí rẹ́kẹrẹ́kẹ́. Àṣé wọn ò dúró níwọ̀n, wọ́n ò dúró mọ́ níwọ̀n bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ yẹn, wọ́n tún gbọ̀nà, wọ́n ní Mariam fún rẹ̀ ló lọ sọ́dọ̀ Elégùṣì. Ó tún lọ sọ pé kó bá wọn bá kábíyèsí sọ̀rọ̀. Wọ́n ní Elégùṣì wá ń sọ fún Mariam pé ẹ̀ẹ́n, pé kí kábíyèsí, kí àwa bẹ kábíyèsí. Pé ìgbésẹ̀ tí kábíyèsí fẹ́ gbé yẹn, pé ó máa dà pọ̀. Pé tó bá jẹ́ pé àwọn òun fúnra ẹ̀ tó jẹ́ Elégùṣì, ó ní kò sí obìnrin tó lè bá wọn dán gbogbo pálapàla tẹ bá kábíyèsí dánwò ní ààfin. Ah! Pé gbogbo ẹ̀ kò sí táwọn ò mọ̀, kò sí táwọn ò gbọ́ ní gbogbo. Pé báwo lẹ ṣe fẹ́, báwo lèèyàn ṣe máa fẹ́ ìyàwó kí ìyàwó ẹ̀ má gbọ́rọ̀ sí lẹ́nu? Kí kábíyèsí pàṣẹ kẹ́ sọ pé láyé, bó ṣe ń gé yín lọ́wọ́ lẹ̀ ń wọ òrùka. Irú ẹ̀bẹ̀ wo lo fẹ́ kí n bá ẹ bẹ̀, bá ẹ bẹ̀ kábíyèsí Ọọ̀ni? Pé kó jọ, pé kán lọ, kán lọ, kán lọ tún ìwà ara wọn ṣe. Gbogbo ìgbà tẹ fi ń worry kábíyèsí, tẹ fi ń fún ní, tẹ ń fẹ́ fún ní high blood pressure. Pé nǹkan tí kábíyèsí ọkọ yín gbà pé òun ò lè gbà ó. Wọ́n ní Elégùṣì, ọba Elégùṣì sọ bẹ́ẹ̀ pé òun láyé láyé kò sí obìnrin tó lè bá òun dán ìdánkúdàn bẹ́ẹ̀ yẹn wò. Wọ́n ní kó òun lọ. Ó sọ pé láyé, gbogbo nǹkan tẹ́ ti ṣe yẹn pé ó ti pọ̀ jù. Ẹ lọ bá fúnra yín kẹ́ lọ bẹ̀. Tó bá dẹ̀ gbà fún yín, bẹ̀ tí ní tòun tòun pé láyé. Ṣé bá tún gbọ́ pé ó tún lọ sọ́dọ̀ Ọbásanjọ́, ó tún lọ bẹ̀bẹ̀ pé Ọbásanjọ́ pé wá, ó lọ, wọ́n ló lọ ń rojọ́ níta pé ìjọ táwọn lọ sí ọ̀dọ̀ kábíyèsí, ìjọ táwọn lọ ṣe birthday fún bàbá Ọbásanjọ́, tó lọ attend birthday. Ó ní tẹ bá rí bí pé kábíyèsí ò tiẹ̀ lè introduce òun, kábíyèsí, pé kábíyèsí ò introduce òun gẹ́gẹ́ bí ìyàwó olórí òun, pé ìyàwó òun lélẹ̀. Pé kò tí, ó ní kò, ó ló kàn kí kábíyèsí, ó ní Ọbásanjọ́ kàn kí kábíyèsí, but kábíyèsí ò kò fún òun ní face. Wọ́n ní ṣe ló ti ń bá kábíyèsí jà pé bàbá yẹn tí ẹ ṣe bí pé ó mọ̀ ọ́n, kíní kan. Ó ní kábíyèsí ò tí ì dá lóhùn. Wọ́n ní nǹkan tó ń sọ nìyẹn. Wọ́n ló tún wá ń bínú rẹpẹtẹ pé kíní kan gbádà kòló. Later la wá gbọ́ pé wọ́n ní ẹni táwọn recognize gẹ́, pé wọ́n ní Ọbásanjọ́ sọ pé ẹni tó ń recognize nígbà nǹkan tá gbọ́ náà nìyẹn. Wọ́n ní tó ń recognize gẹ́gẹ́ bí ìyàwó kábíyèsí táwọn mọ̀, tí fún tẹ̀dọ̀ táwọn mọ̀ nípa kábíyèsí ìyẹn ni Queen Naomi, olórí Naomi nìkan ni everybody mọ̀ pé òun ni ìyàwó kábíyèsí. Pé èyí tó ń sọ wípé wọ́n recognize òun pé lá, pé kí wọ́n fẹ́ pé wọ́n recognize òun pé kí ni, kí ló ń fẹ́ fi ṣe. Gbogbo rògbòdìyàn tó ń tún gbọ́ ní ààfin títí tí láti ìjọ́ yìí, pé ṣé kò wá tó láti má recognize, pé kí ni àwọn fẹ́ fi ṣe. Pé mean pé nǹkan tó fi bá lọ́jọ́ yẹn ni pé wọ́n ní week tí kíní ni, week àwọn olórí, pé wọ́n ń pín week by week. Pé week ẹni, time tí ẹni ló ṣe lè tẹ̀lé. Ó má dàbí pé òun ò rí ẹnìkan lọ tẹ̀lé òun. Òun ló ṣe tẹ̀lé pé kì í ṣe pé bóyá lóòótọ́ lóòótọ́ pé ìṣèrí ilẹ̀ ìdùnnú kábíyèsí láti jẹ́ kí Mariam tẹ̀lé òun lọ sí occasion yẹn. So ẹ̀yin èèyàn wa, in fact, ọ̀rọ̀ pọ̀, mélòó la fẹ́ sọ. Ẹtì tó bá máa dá, á jẹ́ kí ẹ gbọ́. Tí ẹ, tó máa tó ṣe gbọ́ létí, á jẹ́ kí ẹ gbọ́. Many ọ̀rọ̀ wà tó ṣe gbọ́ sétí. Àìní kẹ̀dẹ̀rẹ̀, mi ń dédé sọ ọ̀rọ̀ tí ó gbádùn kí èèyàn máa sọ sílẹ̀, ọ̀rọ̀ tí ó make sense. Kí máa sọ pé kí ó, àwọn ọ̀rọ̀ yẹn ń tìyàn lójú láti àwọn ọ̀rọ̀ tó many things tó ṣẹlẹ̀ ní àárín ààfin yẹn táwọn obìnrin yẹn gbogbo atrocity tó ń commit.
Ẹ ṣé ẹ̀yin èèyàn, ẹ bá mi share. Mo dúpẹ́ fún bí ẹ ṣe gbọ́ mi àti bí ẹ ṣe fẹ́ bá mi comment àti bí ẹ ṣe fẹ́ bá mi share. Ọlọ́run á rán wa lọ́wọ́. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Ṣé ẹ rí ọ̀sẹ̀ yóò jẹ́ ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ ìdùnnú fún gbogbo wa. A rí bá ti ṣe àárọ̀ náà gbígbà. Ààbò Ọlọ́run á dájú lọ́wọ́ lórí gbogbo wa. Thank you, my people. God will bless you. More anointing to all of you. Etí tẹ fi ń gbọ́ mi ò ní di. In Jesus' mighty name I pray. Amen. Bye.